Láti bí wa ilé.
Láti bí ní.
Láti bí tiwa ilé.
Ẹ bọ̀ tí ó jẹ́ ìfọ̀mọ́.
Ó jọ iná.
Ẹgbẹ́ wọn ta.
Mufti. Masha Allah. Wa anna masajid Allah.
Wọ́n ti ekú pátápátá. Ibi tá ti ní abákírọ̀ àkùnà láwọn olórí burúkú.
Ó ti kékù.
Ẹ̀tẹ́ náà sí dára.
Ó dé báyìí.
Kọ́lọ́ ńlá ń bẹ̀.
Bàbá àwọn sọ gbogbo ẹ̀yin mùsùlùmí ìlú yìí.
Gbogbo ẹ̀yin mùsùlùmí ìlú yìí.
Ní àfa wa.
Gbogbo ẹ̀yin àfáà wa tẹ́ wà nílùú yìí.
Ní àfa wa.
Ẹ̀yin àfáà wa.
Kí mo pè wọ́n?
Gbogbo ẹ̀yin àfáà wa tẹ́ ń bẹ níbí.
Tẹ̀lé Ẹ ṣàánú Islam.
Ẹ ṣàánú Ìsìlámù.
Ẹ ṣàánú Islam.
Ẹ ṣàánú Ìsìlámù o.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹbẹ́ ìlú láti ti kékù.
Abẹ́ ìwọ́n láti ṣe kéku.
Látọdún 5.
Láti ọdún 5.
Nǹkan táwọn aláìní ṣe wàhálà kọ́.
Èyí táwọn aláìní ṣe wàhálà kọ́.
Lọ́run àpáta.
Táwọn ń ru àpáta.
Sẹ́yìn náà ti rí ọwọ́ ọjọ́ lára kìíní.
Ẹ bá wọn tó lára kiri.
Ẹni pé ti jọ́un jọ́un.
Tíjọ́ ń jọ́ ni.
Ẹ dákun.
Ẹ dákun.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Kò sóyè téèyàn ń jẹ tí ò ní padà fílẹ̀ láyé.
Kò sóyè téèyàn jẹ tí ò ní padà fílẹ̀ láyé.
Kò sẹ́ni tí ó gbé àlìkíyámà.
Kò sẹ́ni tó gbé ìlú àlìkíyámà.
Ẹni tó bá kọ́ fílẹ̀ fúnra wọn.
Ẹni tó bá kọ́ fílẹ̀ fúnra wọn.
Òun ló lálá jù.
Òun ló lálá jù.
Ẹ bá kọ́ fílẹ̀ fúnra wọn.
Ẹ bá kọ́ fílẹ̀ fúnra wọn.
Òun ló lálá jù.
Òun ló ní lálá jù.
Ẹ dákun.
Ẹ dákun.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Ojú ń tù Ìsìlámù.
Ojú ń tì Ìsìlámù.
Ojú ń tì wá.
Ojú ń tì wá.
Ẹ rí pé ọwọ́ ọjọ́ òun náà ní mẹ́mẹ́.
Ọwọ́ ọjọ́ náà ní mẹ́mẹ́.
Ẹ ṣàánú àwọn tó ti lọ.
Ẹ ṣàánú àwọn tó ti lọ.
Àwọn bàbá ńlá yín.
Àwọn bàbá ńlá yín.
Tẹ́ fi lẹ́tọ̀ọ́ sí bí.
Tẹ́ fi lẹ́tọ̀ọ́ sí bí.
Ẹ ṣàánú Ẹ dákun.
Ẹ ṣàánú wọn. Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ sọ́lẹ̀ fúnra yín.
Ẹ sọ́lẹ̀ fúnra yín.
Ẹni tí ó bá kọ́kọ́ sọ́lẹ̀.
Ẹ bá kọ́kọ́ sọ́lẹ̀.
Òun ló dára jù.
Òun ló dára jù o.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ sọ́lẹ̀ fúnra yín.
Ẹ sọ́lẹ̀ fúnra yín.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ júlẹ̀ fúnra yín.
Ẹ júlẹ̀ fúnra yín.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Abẹ̀yìn.
Abẹ̀yìn ni.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ júlẹ̀ fúnra yín.
Ẹ júlẹ̀ fúnra yín.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Abẹ̀yìn ni.
Abẹ̀yìn ni.
Gbogbo yín lẹ bí wa.
Gbogbo yín lẹ bí wa.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ júlẹ̀ fúnra yín.
Ẹ júlẹ̀ fúnra yín.
Torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Ìlú yóò ní bàjẹ́.
Ìlú yóò ní bàjẹ́.
Ìlú yóò ní dàrú.
Ẹgbẹ́ bí.
Ìlú yóò ní bàjẹ́.
Ìlú yóò ní bàjẹ́.
Gbogbo ẹ̀yin àfáà wa.
Gbogbo ẹ̀yin àfáà wa.
Ẹ dákun.
Ẹ dákun.
Abẹ ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ó sí.
Ẹ wo pósí.
Ọkọ̀ tá a gùn gbẹ̀yìn náà ní.
Ọkọ̀ tá a gùn gbẹ̀yìn náà ní.
Ọkọ̀ tá a gùn gbẹ̀yìn ní.
Ọkọ̀ tá a gùn gbẹ̀yìn rèé.
Kò jù báyìí náà lọ.
Kò jù báyìí náà lọ.
Lẹ́yìn ọkùnrin mọ́sáàsì láti rí wa tàbí sínú.
Ẹ dákun.
Ẹ dákun.
Mọ́sálásí yìí ń sunkún.
Ń sunkún.
Ẹ wo ẹ wo jàkáwọ̀ sí
Ẹ wo jàǹkáwọ̀ mọ́sálásí.
Látọdún 5.
Láti ọdún 5.
Mọ́sálásí yìí ń sunkún.
Mọ́sálásí ń sunkún.
Ẹ dákun.
Ẹ dákun.
Abẹ̀yìn ni.
Abẹ̀yìn ni.
Ẹ júlẹ̀ fúnra yín.
Ẹ júlẹ̀ fúnra yín.
Ẹ júlẹ̀ fúnra yín.
Ẹ júlẹ̀ fúnra yín o.
Àbẹ́ mọ́sálásí. Ilé Ọlọ́run.
Ilé Ọlọ́run.
Máa sọ kí wa anna masajida lillahi wa la tad'u ma'a Allahi ahada.
Wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahada.
Wọ́n fa ohun fala tad'u ma'a Allahi ahada.
Wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahada.
Ọlọ́run ló ní bí gbèsè yẹn kan.
Wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahada.
Ẹ̀yin bàbá wa nù lù yìí.
Ẹ̀yin bàbá wa nínú ìlú yìí.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Sẹ́ńtà tó nù yín.
Kò sẹ́ni tá a tó nínú yín.
Ẹ̀yin lẹ bí gbogbo wa.
Ẹ̀yin lẹ bí gbogbo wa o. Ẹ dákun.
Ẹ jùlẹ̀ fún Ojú ń tì Islam.
Ẹ jùlẹ̀ fúnra yín. Ojú ń ti Ìsìlámù.
Wa anna masajida lillahi.
Wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahada.
Ẹ jùlẹ̀ fúnra yín.
Ẹ jùlẹ̀ fúnra yín o.
Alikiyama, alikiyama, alikiyama.
Àlìkìyámà, àlìkìyámà, àlìkìyámà.
Nígbà tí ó lè yá.
Kò sígbà tí ó lè yá o.
Ẹ jùlẹ̀ fúnra yín.
Ẹ jùlẹ̀ fúnra yín.
Ẹgbẹ̀lẹ́ ẹgbẹ̀lẹ́ ṣe. Wa anna masajida lillahi.
Wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahada.
Bẹ́ẹ̀ni.
Wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahada.
Ẹ̀yin ọ̀dọ́ mi náà, kí lẹ́yìn náà ń wò?
Kí lẹ́yìn náà ń wò?
Kí lẹ́yìn ẹ́? Ẹ̀ ń bẹ lọ́hùn.
Bàbá a ṣe ìgbìyànjú kọ́lọ́ba tó ṣe ń lóni ọ̀rọ̀ mọ́sáàsì irú èmi báyìí, mo dé SARS office tí èsẹ̀ méjì.
Bẹ́ẹ̀ ni tí wọ́n gbé hàn láti mọ́sáàsì náà ti gbé.
láti Láti mọ́sáàsì.
Wọ́n là ń jẹ́ àbẹ́bá kó gbogbo àwọn ọ̀dọ́ tó.
Ṣùgbọ́n àti akọ́tù àtakọ́sì, kọ́lọ́ba kó ṣe ń lóni kí gbogbo ẹ̀ kó parí tó dábàá ní ká máa bá lọ, ìlú ìbàjẹ́, ojú gan tíà wàláì.
Ojú ń tí Islam.
Ojú àtọ̀ ọmọ ọkọ̀ ó kọjá bẹ́ẹ̀. Bàbá, ẹ bá sọ fún ọ.
Ọmọ àlè lójú òde tì.
Ó lè kẹtẹ bá débi mẹ́mbà rí wọn lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, tẹ bá débi mẹ́mbà rí wọn, ó kọjá bẹ́ẹ̀.
Òkò tó wọnú gíláàsì.
Òkò tó wọnú gíláàsì tó wá sílẹ̀ kò gbọdọ̀ bá ìmáàmù jọ náà. Wọ́n lura wọn, èmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, alúra wa gan o, alúra wa, a sì parí ẹ̀. Wọ́n pa lọ sáàsì, wọ́n bẹ́ apá kìíní, apá kejì sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a wò ní pé wọ́n parí ẹ̀ fúnra wọn. Èmi ẹ̀ ṣe àfáàdé pẹ̀lú pé sọ pé mo jà sípò Ìmáàmù.
ìmáàmù. Ṣe.
Ṣùgbọ́n kí wọ́n dákun, ìlú Ìnísà ọlọ́run yóò bàjẹ́, Nàìjíríà kò ní dàrú. Ẹ̀yin bàbá tẹ́wá láti Ìlọrin náà, Ìlọrin ò ní bàjẹ́. Ẹ dákun, ẹ bá bìán ni, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ni tí bẹ́ẹ̀ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà ọdún léyà ìdí wa lọ lóríṣiríṣi.
Allah.
Ẹlòmíì ò torí tí ìṣẹ̀lẹ̀ gẹ́, ẹlòmíì ò lọ ìdí inú gan ló fẹ́ yà sí. Tẹ bá pàdé ara yín nìsín báyìí, kò sí sálámà mọ́.
La ilaha illallah.
Tọ́ bá dí òde, kò sí mọ̀. Tá bá dí òde, wọ́n pé bóyá èèyàn ṣe kó mọ àbí èèyàn ṣe marriage. Tó bá jẹ́ pé apá kejì lọ́fíìsì tápá kejì bá wà, wọ́n ní fún ní Máìkì gan pẹ̀lú pé yóò ṣe bisimilá pé yóò ṣe rọ́bà ní.
Máìkì.
Ọ̀pọ̀lọpọ̀ jàmá ni òtò lẹ́yìn mọ́mù mọ́ tó ràn sí mi nínú mọ́ṣáláṣí tó ti di ní tí ò lè parí, ṣùgbọ́n ló parí ẹ, ẹ̀bẹ̀ ni.
Ẹ̀bẹ̀ ni.
Èmi tí ń sọ̀rọ̀ yìí, èmi ni Sayyidina Ali.
Sayyidina Ali.
Bẹ́ẹ̀ ni.
Ó wà bẹ́ẹ̀ náà.
Èmi Sayyidina Ali Samaria dín ní ara rọ̀ mí ni mí àjọ kó àti apá kìíní kò sí ọ̀tá.
Ǹjẹ́ a rí yín rí?
Ẹ̀rí mi rí bàbá, ẹ̀rí mi rí.
Àwọn kò lè dá lẹ bá
Kó lè dá. Ẹ dákun, ẹ bá a bìán. Bàbá wa abúragbájá, ẹ ṣé gan, ẹ kú ètò. Ọlọ́jẹ́ kí a rí pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yẹ kó tún kíní ṣe tí wọ́n tún ṣe.
Àwọn oníyọjú ọ̀rẹ́ ti kọjá yíyọjú.
Ẹ dákun.
Ǹjẹ́ ní tí lára ara yín nígbà tí ẹni tí wàá ti ṣe tán pẹ̀lú ilé ìyọjú sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti tán láti ṣe tán ló ní Ọlọ́run ti tán ló gbé àwọn Ilé ìnáwó náà wà lánàá tá a débi tá a ṣe àdúrà lọ́wọ́ ọ̀rọ̀ bá tẹ́lẹ̀ wọ̀ mọ̀lánà àwọn tí ọba náà wá sí.
Ló gbé àwọn bàbá dìde báyìí. Ẹ̀yin bàbá wa káàkiri gbogbo Ọ̀ṣun
Ẹ̀yin bàbá wa káàkiri gbogbo Ọ̀ṣun State.
Àwọn League of Imam.
Àwọn League of Imam.
Àwọn bàbá wa Imam Òṣogbo.
Àwọn bàbá wa Imam Òṣogbo.
Wọ́n ti dá sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Bàbá wa ọba sọ pé ẹ ti dá sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀.
Bàbá wa ọba, wọ́n lè ti dá sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọba Ìnísà.
Ọba Ìníṣà.
Wọ́n lè ti dá sí.
Wọ́n lè ti dá sí i.
Ṣùgbọ́n àbájáde.
Àbájáde.
Ẹ rí gbé jáde.
Ẹ̀rí gbé jáde, ẹ̀rí sì gbé jáde.
Pé ká wá bá yín.
Pé ká wá bá yín.
Ẹ fún wa níbi tẹ́ ẹ bá dé.
Ẹ fún wa níbi tẹ́ ẹ bá dé.
Láti mọ bá ṣe fẹ́ rìn.
Láti mọ ibi táwa ó ti gbé e bá ṣe rìn.
À ń bọ̀ wá bá yín.
À ń bọ̀ wá bá yín o.
Inshallah.
Insha Allah.
Àwọn fi sísè sọ̀rọ̀.
À ń bọ̀ wá bá yín.
À ń bọ̀ wá bá yín.
Bàbá wa Ìmáàmù Òṣogbo.
Bàbá wa Ìmáàmù Òṣogbo.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Iṣẹ́ táwa jẹ́ lónìí.
Iṣẹ́ táwa jẹ́ lónìí.
Iṣẹ́ aṣíwájú gbogbo Àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ni.
Iṣẹ́ aṣíwájú gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ni.
Àwọn sheikh wa.
Àwọn sheikh wa.
Alhaji wa.
Alhaji wa.
Mutiullah.
Mutiullah.
Onímàlúù.
Onímàálù.
Láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn.
Àwọn náà rán wa wá ti tòní yìí.
Àwọn ni wọ́n rán wa wá ti tòní yìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Fisabilillah.
Fisabilillah.
Ìjọ Jímọ̀.
Ìjọ Jímọ̀.
Àbẹ́ akínwó.
Àwọn fẹ́ wá kírun tẹ́lẹ̀ níjọ́ Jímọ̀.
Inshallah.
Níjọ́ Jímọ̀.
Tẹ́tẹ́lẹ̀.
Tẹ́ẹ̀tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ó wá ti ní bí bàbá ṣe sọ fún
Ó wá ti ní bàbá lè sọ fún wa.
Bàbá kábíyèsí.
Àwọn kábíyèsí tá a lè bá lónìí.
Pé ká tọ̀ bá kan.
Pé ká tọ́ bá kan.
Ẹ gẹ́tì.
Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Àwa fẹ́ wá kírun Jímọ̀ tẹ́lẹ̀.
Wàláì tàláì.
Wàláì.
Wàláì.
A fẹ́ wá kírun Jímọ̀ tá ti dé látago 7 àárọ̀.
Kò sí ní tẹ́ ń pè ní kírun kó kú.
Kò sí kírun kó kú, kò sí yẹn.
Dey play.
Just dey play.
Dey play ní gbélé yìí. Àmọ́ ó dáa.
Ó dáa.
Kí àìtú Islam ṣe.
Ká tún Islam ṣe.
Gbogbo ẹni tó bá wà láyé lónìí.
Gbogbo ẹni tó bá wà láyé lónìí.
Tẹ́mi rẹ̀ gùn.
Tẹ́mi rẹ̀ gùn.
Tí ò tí Tí ò appreciate Ọlọ́run.
Tí ò tí kú. Tí ò appreciate Ọlọ́run.
Pẹ̀lú dídásọ̀rọ̀ yìí kó fi látúnṣe.
Pẹ̀lú dídásọ̀rọ̀ yìí kó fi láti ṣe.
Tó wá fi lè kú.
Tó wá fi lè kú.
Tó sì mọ̀ sí.
Tó sì mọ̀ sí.
Tó wá pẹ́ síbi pé kó máa dàrú.
Kó wá pẹ́ síbi pé kó máa dàrú.
Wàláhì kò láì jẹ́ náà.
Wàláhì kò lè láti jẹ́ náà Ọlọ́run wọ̀.
Torí kò dúpẹ́ orí Ọlọ́run tó fún pẹ̀lú ẹ̀mí gbogbo.
Torí pé kò dúpẹ́ orí Ọlọ́run tó fún pẹ̀lú ẹ̀mí gígùn.
Àwọn tó ti kú nílẹ̀ yìí níbi ọ̀rọ̀ yìí nísìnyí náà máa ń tán ní lọ́hùn.
Náà máa ń tán ní lọ́hùn.
Ẹ̀yin tẹ́ ẹ kú ẹ tètè taparada ẹ má ti kú kẹ́ ẹ fi yanjú ẹ̀kẹ́ tó lọ.
Kẹ́ ẹ tó lọ.
Tẹ́ bá yìí lè kó sọ̀hún tán.
Tẹ́ bá kó sọ̀hún tán.
Láàárọ̀ jà á ta o.
Kò sí sẹ́rí padà wá sáyé mọ́ o.
Ẹ ní dé bá o.
Ẹ ní dé mọ́.
Ń bọ̀ náà á sì kí náà rẹ̀ wí.
Jímọ̀ tí ń bọ̀. Aláfẹ̀mí kì í sẹ́.
Allahu Akbar.
Àwa.
Ó pàṣẹ àgbà.
Kó bẹ́ẹ̀.
Láti báyìí ni. Oní burúkú yìí mo gbádùn yín. Ẹ jẹ́ fún yín nìkan.
Àbúrò àgbàjà dín ní.